Ẹ ǹlẹ́ o, ẹ̀yin èèyàn wa, ẹ̀yin èèyàn mi. Mi bá má wá sí ojú amóhùnmáwòrán láti sọ̀rọ̀ yìí o, ṣùgbọ́n ó ṣe pàtàkì pé kí n sọ. Mo kí yín lẹ́ẹ̀kan sí i. Tóbi Fásùgbà lórúkọ mi. Àárọ̀ lẹ́wà, ọ̀sán lẹ́wà, alẹ́, mo kí yín. Ó máa ń bà mí nínú jẹ́ gan púpọ̀ nígbà tí n bá rí àwọn ọmọ káàárọ̀ òjíire tá a bá ń fira wá ṣẹlẹ́yà, tá a rò pé à ń gbayì. Now, ṣé n tó pọ́nyàn lé ní tọmọkùnrin yìí sọ? Malik Berry ló porúkọ ara ẹ̀ ní TikTok. Ọmọkùnrin Malik yìí ló bá kọ ọ̀rọ̀ tó kọ yìí tí ẹ̀ ń wò lójú fídíò yìí. Ó kọ "The meeting mishap". Ó kọ tó kọ yìí, ó wá kọ "Rasheed Ládọjà, a fool at 80, a fool at 80." Ó fi question mark sí. Ẹ wá gbọ́, ẹ jẹ́ kí n ka nǹkan tó kọ gan. Bẹ́ẹ̀ lẹ́yìn náà ń wò ó lójú fídíò yìí. Ó ní "A fool at 80." Ó wá ní "A recent incident at an interfaith gathering in Ibadan has left the people of Oyo State talking. Rasheed Ladoja was seen ignoring Alaafin Ikú Bàbá Yèyé's handshake, who is by far his superior and leader. Ladoja, who failed as a governor, also failed to respond to a friendly good morning handshake. The peace-loving people of Oyo State are shocked by Rasheed's apparent rudeness and unwise behavior. Remember that Ladoja was impeached and removed from office in a shameful way. Can we now say Ladoja is following the path of destruction for the second time? Can we say there is a curse following him? The incident has sparked a debate about culture, respect, etiquette, and the boundaries of traditional institutions. The Alaafin and Olubadan have had a cordial relationship for years. The fabric that forms Ibadan is Oyo. Hence, the relationship is solid and beautiful. I expected better behavior from Rasheed, who was a former governor and senator. But sometimes age and experience don't necessarily bring wisdom. If I were Ladoja, I would go and ask for forgiveness from the Alaafin, knowing that a curse has come upon him for his rude acts." Ó wá kọ "Abiodun Babatunde, a concerned Yorùbá son, ire o." Malik ló gbé síta bẹ́ẹ̀, Malik Berry. Ṣùgbọ́n wá ní Abiodun Babatunde, a concerned Yorùbá son, orúkọ tó ń fi sí ni ló sọ ọ̀rọ̀ yẹn jáde. Now, pẹ̀lú tẹ́ ẹ rí, àwọn èèyàn sọ, mo máa sọ̀rọ̀ kan lórí ẹ̀ o. Ní tó ti ṣẹlẹ̀ n'Ìbàdàn ní ẹ ti rántí, òun ni ò kì í ṣe ìṣẹ̀lẹ̀ tó yẹ ìṣẹ̀lẹ̀ o. Ẹ wá wo ohun táwọn èèyàn kan sọ. Wọ́n dá ara wọn lóhùn bí wọ́n ní, "Who is fool between Ọba Rasheed Ọládọjà and your mumu kìnní kan?" Malik wá ní, "Fool, your papa be leaders of them." Ìyẹn Malik Berry tó gbé síta, ṣùgbọ́n tó fi orúkọ kan sí pé Abiodun Babatunde ni. Wọ́n wá ní àwọn olórí burúkú kìnní kan ọmọ Ìbàdàn. Ẹnìkan ló sọ yẹn. Ẹnìkan ní, "Wàláì, I'm an Ọ̀yọ́ indigene. Aláàfin supposed to stand up for Baba age, and I'm so sure that Baba will bow or prostrate for Aláàfin. That's respect is reciprocal." Ntẹ́nìkan fi dáhùn nìyẹn, lọ́mọ Ọ̀yọ́ lòun. Ẹnìkan ní, "See you, see you too, na you dey spoil Yorùbá land. Make Aláàfin stand up to greet his baálẹ̀ he elevated." Àwọn èèyàn ṣàbẹ̀ sí gbọ́rọ̀ yẹn bí ẹni gbàgbọ́ tí. Ẹnìkan ní, "Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ yìí mà tún ponú yàtọ̀ o." So wọ́n fúnra wọn lé sí ọ̀rọ̀ bẹ́ẹ̀. Àwọn comment section yẹn, òun lẹ̀ ń wò lójú screen yẹn, òun lẹ̀ ń wò yẹn, òun lẹ̀ ń wò yẹn, òun lẹ̀ ń wò yẹn.
Òun lẹ̀ ń wò yẹn, òun lẹ̀ ń wò yẹn. So lẹ̀ ń wò yẹn lọ. Bí mo wá ń lọ, bí tí mo wá ń lọ rèé. Now, nígbà tá a bá ń ṣe eléyìí fúnra wa nílẹ̀ káàárọ̀ òjíire, ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ yẹn tó gbé wá sí íńtánẹ́ẹ̀tì, tó wá lọ kọ́ síbẹ̀ pé Rasheed Ládọjà a fool at 80. Please, kí ni ó ń try láti fẹ́ insinuate? Kí ló fẹ́ mú jáde nínú ọ̀rọ̀ yìí? Ẹ bá wo ẹni tó kọ̀rọ̀ yìí, ẹ ti mọ̀ wípé èèyàn kan tó jẹ́ àgọ́ ayérayé afọ́fúngbẹ́mu, tó sì jẹ́ wípé kò fẹ́ ìlọsíwájú rárá, kò sì fẹ́ ìrẹ́pọ̀ láàrin àwọn ọba wa. Normal, ó yẹ káwọn ọba kan máa wà níbi gẹrẹjẹ tá a bá gbà ni, ṣùgbọ́n ó bà nínú jẹ́ náà pé lásìkò tá a wà yìí, ní century tá a wá wọnú ẹ̀ yìí, àwọn tó ń jọba gangan ti lọ, àpèrè lásán ló kù tá a wá ń fi ọ̀wọ̀ hàn sí, torí pé àwọn tó jẹ́ ọba míì, àwa náà rí bí wọ́n ṣe ń ṣẹlẹ́yà kiri nípa pé ohun tó yẹ wọ́n, tó yẹ kí wọ́n ṣe, wọn ò ṣe. Yorùbá ló sì sọ pé ohun tó yẹni ló yẹni, okùn ọrùn báyìí kò yadìyẹ. Now, kò sí tó burú nu kéèyàn fọwọ́ hàn fúnra wa. Ẹ má jà tó wọkọ̀ padà sẹ́yìn. Gbogbo wa ti mọ nǹkan tó ṣẹlẹ̀ lásìkò yẹn nílùú Ìbàdàn, ṣùgbọ́n pẹ̀lú ẹ̀ náà, ẹ wo àwọn nǹkan tó ti ń ṣẹlẹ̀. Ọ̀rọ̀ Aláàfin, Aláàfin, Aláàfin lọ́pọ̀lọpọ̀ ariwo tá à ń gbọ́ nígboro, ọ̀rọ̀ Ọ̀ọ̀ni, ọ̀rọ̀ Ọ̀ọ̀ni, ọ̀rọ̀ Olúbàdàn, gbogbo ẹ̀ wá ń jàn papọ̀ mọ́ra wọn. Eléyìí tó yẹ pé àwọn èèyàn wá ń tò, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹlòmíì á tò, á sọ̀rọ̀, á gbè sẹ́yìn Aláàfin, ẹlòmíì á sọ pé òkè Ọ̀ọ̀ni, ẹlòmíì á sọ pé, ṣùgbọ́n bàbá wo gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àwọn ọ̀dàlẹ̀ dálé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, nǹkan ń ṣe yìí kì í ṣe ń tọ́ mọ́gbọ́n dání rárá. Ó mú ẹrẹ̀ yí ilẹ̀ Yorùbá lára ni. Ilẹ̀ káàrọ̀ ó kú ti ní àwọn kan kì í ṣe Yorùbá, àwọn kan Yorùbá ni wọ́n. Ok, káàrọ̀ òjíire làwa àbí? Ẹni tí ò bá ti wá láti ìlú Ọ̀yọ́ gangan pé kì í ṣọmọ Yorùbá, pó níbi tí ṣé mọ̀. Ẹ bá wo interview kan tí mo ṣe pẹ̀lú Àkàndọ̀rọ̀ Awíkonko, a sọ̀rọ̀ lójú ọlọ́rọ̀, wọ́n ní bí bàbá ọlọ́rọ̀ bá gbọ́, kí n bàbá ọlọ́rọ̀ ó ṣe. Wọ́n ṣe àwọn àlàyé yẹn nínú ẹ̀ tó fi mọ́ ohun tó ń ṣẹlẹ̀ láàrin àwọn àti Laji Abbas. Ṣe rí bí wọ́n bá ń ṣerú nǹkan báyìí, Ọba Abdulrasheed Adéwọ̀lú Ládọjà, ẹni àpọ́nlé ni táwọn èèyàn gan pọ́nlé, ká mọ̀ tànra wa jẹ. Ṣe rí ọba táwọn èèyàn ń pọ́nlé, á mọ̀ wọ́n. Ìṣe kálukú sì ni ó jẹ́ káwọn èèyàn máa pọ́n wọn lé. Ìhùwàsí, ìnáwó ọ̀fẹ́ síra ẹni, arọ́ba míì tí ò náwó ọ̀fẹ́ sáwọn ọba ẹgbẹ́ ẹ̀, arọ́ba míì tó jẹ́ pé ibi táyé bá yíjú sí, ẹ̀yìn làwọn kọ síbẹ̀, àtàwọn ìwà míì tí ò tiẹ̀ fi ìfẹ́ hàn ní ọ̀nà kankan. So táwọn ọmọ kan bá wá ń jáde bí eléyìí, ẹ ti mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ wọn ọ̀nà dà táwọn èèyàn ní máa tọ́ka sí wọn pé àwọn ọmọ Ọ̀yọ́ rèé, torí ọ̀nà tí wọ́n gbà ṣe é. Ẹ wò, ẹ bá rọ́pò àwọn míì tó tiẹ̀ ń sọ̀rọ̀, ẹ máa wò pé Ọlọ́run ọba ń ṣiṣẹ́ tiẹ̀ láṣepé. Ó sì á jẹ́ pé nǹkan kan rọ́ lu ọpọlọ irú ẹni tí ń sọ̀rọ̀ tàbí kọ ọ̀rọ̀ jáde lórí íńtánẹ́ẹ̀tì, èpè àti èébú àtọ̀rọ̀ àlùfàǹsá. Ẹ dákun, ṣé ọ̀rọ̀ yìí, Rasheed Ládọjà Èfúlàtìtì, ṣé ọ̀rọ̀ tó mọ́pọlọ dání ni ṣá? Ok, ó béèrè béèrè ni àbí lójú ara ẹ̀, ṣùgbọ́n nínú context ọ̀rọ̀ tó kọ, kí ni ohun tó ń sọ ńbẹ̀? Ẹ má fi nù wá mọ́ jẹ, n tó yẹni ló yẹni, okun ọrùn ìyá adìyẹ rárá. Ọ̀rọ̀ ikú díẹ̀ káàtó. Ṣe rí ìṣọ̀kan ló yẹ kó jẹ́. Mo ṣàkíyèsí kinní kan, ìlú kan wà ní ilẹ̀ káàrọ̀ òjìrè wa ń bí, wọ́n ṣe nǹkan kankan. Nǹkan tán ṣe yẹn, mo fẹ́ mú mọ́ ọ̀rọ̀ tí mò ń ṣàlàyé bọ̀ yìí ni o, bọ̀ mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ wo nǹkan tí wọ́n ń ṣe. Ọba kan, Ìjọba kan kan kọ́ ló sọ pé kí wọ́n ló kọ́ ló tì wọ́n lẹ́yìn pé kán ṣe. Ìjọba kankan kọ́ ló tì wọ́n lẹ́yìn pé kán ṣe o. Àwọn fúnra wọn ló pawọ́ pọ̀, wọ́n sì ń tabájọ ó sùn tọ̀ sójú kan láhó ṣùkùṣùkù láàjọ hó tabátọ̀ sójú kan láfi hó. Àwọn èèyàn wọ̀nyí, wọ́n kóra wọn jọ pọ̀, wọ́n sì ṣiṣẹ́ takuntakun láti ní àṣeyọrí kan láì sẹ́ni ẹni tó gbé pọ́ọ̀tù lẹ̀, ẹni tó kógi lẹ̀, ẹni tó dáná, ẹni tó ṣe láti fi achieve. Má dẹ̀ achieve yẹn kò ń ṣe nǹkan kékeré. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ wò ó bí wọ́n ṣe ṣe nínú fídíò yìí. Fídíò tẹ wò yẹn, n tó ń sọ pọ̀ ńbẹ̀. Mi ò sọ̀rọ̀ ìjọba ní this time around, but tí mo fẹ́ ká fàyọ, tí mo fẹ́ ká mú jáde nínú ọ̀rọ̀ yìí ni wípé ọ̀rọ̀ ọ̀fẹ́ àti ìṣọ̀kan. Mọdákẹ́kẹ́, wọ́n ń gbìyànjú. Ìlú Mọdákẹ́kẹ́, àwọn àkíyèsí tí mo ti rí pẹ̀lú àwọn ìlú yẹn ni wípé àwọn ọmọ Mọdákẹ́kẹ́ lọ́wọ́ máa ń sọ̀rọ̀ nípa ìdàgbàsókè ìlú wọn àti àwọn nǹkan, wọ́n máa ń fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ara wọn. Òun sì ni ó ń jẹ́ kí wọ́n lè máa tẹ̀síwájú. Ẹ wo àwọn ará àdúgbò yìí sìn, ẹ wo bí wọ́n ṣe ń ṣe ọ̀nà wọn. Wọn wulẹ̀ tiẹ̀ dúró dèjọba rárá, wọn dúró de ẹnikẹ́ni. Ẹni tó lè ní 1,000, 2,000, 100,000, 1 million, 500,000, wọ́n gbé lẹ̀. Àwọn èèyàn kan náà sì kóra wọn jọ pé ṣe á ṣe kínní ìṣe, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbàlagbà, wọ́n sì pawọ́pọ̀. Ẹni tó ń dáná, ẹni tó ń ṣe oúnjẹ, ẹni tó kógi wá, ẹni tó gbé pọ́ọ̀tù lẹ̀, ẹni tó kórin wá, ẹni tó submit sìmẹ́ǹtì, wọ́n dẹ̀ achieve ẹ̀. Àwọn agbègbè Máyọ̀wá Òkè Odò ní Mọdákẹ́kẹ́ òun lẹ rí yẹn. Àwọn èèyàn agbègbè Máyọ̀wá Òkè Odò ní Mọdákẹ́kẹ́ lẹ rí yẹn. Ẹ̀yin náà wo nǹkan ń tá a sọ pé kó máa ṣẹlẹ̀ láàárín wa nìyẹn. Kì í ṣe tí ó máa pín wa níyà, káwọn ọba kankan mọ̀ pé wọ́n á yà ká má máa hùwà tí, because mo rántí ọ̀rọ̀ tí ìgbà kan tí mo ṣe fọ̀rọ̀ wá lẹ́nu wò fún olóyè Yunus Odùṣínà Amúlùdùn ló lábàá wa. Wọ́n sọ ọ̀rọ̀ gan nínú àwọn interview wa kan tá a ti ṣe sẹ́yìn. Ara ọ̀rọ̀ tí bàbá yẹn dẹ̀ sọ, bàbá Yunus Odùṣínà, wọ́n sọ ọ̀rọ̀ kan, bàbá Ọlátúnbọ̀sún, wọ́n ní àwọn ọba yìí làwa ń wò ó, àwọn ọba yìí wọ́n dàbí player lórí field ni, àwa aráàlú la dàbí fans. Oníkálukú sì ló ní supporter tiẹ̀, wípé kẹ́ wá máa gbọ́, kẹ́ sì máa wò ó bí wọ́n bá kàn lejú mọ́ra wọn lásán pé kùmọ̀ làwọ̀ yọ o, pé bí wọ́n bá ṣèèṣì rẹ́rìn lásán síra wọn báyìí, àwo mọ̀ gbéra wa ni. Tó túmọ̀ sí wípé nǹkan bá ṣe làwọn èèyàn ń wò, action wọn ló ṣe pàtàkì. So bí ọba kan bá wá dúró, ó jókòó, kò fìfẹ́ hàn sáwọn ọba akẹgbẹ́ rẹ̀ míì, ẹ wẹ́ gbàgbé ayé kinní kan, ayé táwa ń sìn yín, local government chairman lásán ti jù yín lọ, ti ju ọ̀pọ̀lọpọ̀, ó ti jù yín àwọn ọba lọ. So ẹ fìfẹ́ hàn sára yín lásán ni, ẹ dìde síra yín, ẹ bọ́ra yín lọ́wọ́, ẹ dì mọ́ra yín. Ẹ wo bí Ọ̀ọ̀ni ṣe máa ń ṣe. Àwọn èèyàn máa sọ pé Ọ̀ọ̀ni, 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 wọ́n á máa tọ́ka sọ Ọ̀ọ̀ni ìgbà tí ẹ pé ń tọ́ Ọ̀ọ̀ni ṣe ni, ṣé wọn ò ṣe ni? Wọ́n bá débì kan, wọ́n á dìde, wọ́n á bọ̀ èèyàn lọ́wọ́, wọ́n á dì mọ́ àwọn èèyàn, wọ́n á bá àwọn èèyàn sọ̀rọ̀, wọ́n á jó fíà. Ẹgbẹ́ kí èèyàn máa dinú kúkú kú jọ, no, kò dáa tó. Ó ṣeé ṣe ńgbà míì, individual differences wà. Àwọn èèyàn míì wà, wọ́n máa ń àwọn tẹ̀lé wọn fò kiri. Àwọn èèyàn míì wà, wọ́n lè jẹ́ èèyàn jẹ́jẹ́, ṣùgbọ́n lábẹ́ bó ṣe wù kórí náà, bí èèyàn bá dáa, á tún sì farahàn náà, torí èèyàn lè jẹ́ èèyàn jẹ́jẹ́ tí ó sì dáa, èèyàn sì lè máa bẹ́ kiri ké jẹ́ èèyàn burúkú. Ní tí mò ń sọ yìí, ó yé yín. Ṣèbí èèyàn ní Olúwo, ta ni ò mọ̀ pé Olúwo máa ń sọ̀rọ̀? Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ là ń gbọ́ níta táwọn èèyàn náà dẹ̀ ń sọ, tó ń comment látàrí àwọn ọ̀rọ̀ míì àti ìwà míì tí ọba Olúwo Abdulrasheed Àkànbí tí wọ́n ti wù. So ohun táwọn èèyàn bá ṣe làwọn èèyàn ó ròyìn.
Torí ẹ̀ ló ṣe jẹ́ pé ohun tó yẹni ló yẹni, okùn ọrùn ò yadìyẹ, tó bá dẹ̀ yadìyẹ kò wá lè yẹni tí ń fà á. Ìlú Ọ̀yọ́ kọjá ìlú tó yẹ kí àwọn èèyàn máa fẹnu sátá tàbí kán kàn gbọ́ pé Ọ̀yọ́ kán dẹ̀ no. Lóòótọ́ ara àwọn ọmọ Ọ̀yọ́ tó ń sọ pé ó kù díẹ̀ káàtó. Ẹ ṣáà tún rí inú comment section kan. So àwọn Ọ̀yọ́ míì ń pè wọ́n dẹ̀ ń sọ pé ah, àwọn nǹkan báyìí inú àwọn gan ò dùn sí. Ṣùgbọ́n wọ́n ní tọ́mọ ìyá méjì bá wọlé tí wọ́n bá jáde tán rẹ́rìn-ín, irọ́ burúkú náà pa fúnra wọn. Bọ̀ ẹ̀yin ẹ jẹ́ kán wọlé kán jáde kán lejú kórókóró, wọ́n bára wọn sòótọ́ ọ̀rọ̀ ní jẹ́ bẹ́ẹ̀. So òótọ́ ọ̀rọ̀ yẹn ò ní ní àmọ́ sọ̀hún náà, ṣùgbọ́n kókó bẹ̀ ni wípé ẹ wo ìwà táwọn èèyàn agbègbè Mọdákẹ́kẹ́ ìwù bó ṣe rí láwọn agbègbè míì náà nìyẹn o. Bó dẹ̀ ṣe lápá kejì náà, bó ṣe rí ní àwọn agbègbè míì nu. Ìgbà táwọn míì bá ń fà sókè, mo gbé ní àdúgbò kan ní àsìkò kan, wọ́n ní ó yá, ẹ jẹ́ kán ṣe gọ́tà torí erosion, omi tó ń ya títì, kán ṣe gọ́tà o, gbogbo àwọn èèyàn agbègbè yẹn o, ó yá, ẹ já ṣe gọ́tà o, ká dáwó o, ká fálẹ̀ o, ká ṣe o. Báwọn kan ṣe sọ pé ó yá, àwọn kan ní rárá, pé irọ́, àwọn ò ráyè. Ok, a ti gbọ́, ẹ jẹ́ ká dáwó iye báyìí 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 kan sódà wọ́n bu owó níwọ̀nba níwọ̀nba pé kán lè fi ṣe. Ẹnìkan ní rárá, òun ò ṣe ń tòun. Ok, àwọn á ní ó dà, ṣé n tó ń sọ ni pé ká má ṣe dé ibi ilé ìtọ́jú ẹ, ilé tí ẹ̀dẹ̀ lòún fẹ́ kángun lọ́wọ́ ìsàlẹ̀, ká má ṣe dé ọ̀dọ̀ ẹ. Ó ní ká má ṣe dọ́dọ̀ ẹ. Ẹnìkan bá tún volunteer pé ẹ wò, ẹ má dá lóhùn, á ṣe dọ́dọ̀ ẹ, á nídìí nǹkan kan látọwọ́ ẹ, á ṣe dọ́wọ́ ẹ, owó tiẹ̀ màá dá ká ṣe dé ọ̀dọ̀ ẹ. Ẹnì kí ló sọ? Wọ́n ló sọ wípé rárá o, ẹnìkankan o, kó má bóun ṣe kinní kankan, òun ò dẹ̀ nídìí ẹ̀, kinní kan kinní kan. Ó nídìí ẹ̀. Ok, tó bá yá tí mọ́tò bá fẹ́ délé ẹ̀, tí ò bá sí ọ̀nà tí mọ́tò lè gbà délé ẹ̀ ńkọ́? Ó ní òun ò lè lo mọ́tò. Àwọn ọmọ ẹ̀ náà wá ń kọ́? Ó láwọn ọmọ ò lè lo mọ́tò. Ẹ bóyá ọ̀rọ̀ yẹn ṣe sáǹdì, ọ̀rọ̀ burúkú ni. Ṣùgbọ́n báwọn èèyàn míì náà ṣe rí inú ayé nìyẹn. Kí la fẹ́ pẹ̀lú yẹn? Ṣé lára ni, ṣágọ̀ ni, àbí kí ni? Ẹ má jẹ́ àwùwá gọ̀ o. Àwọn ọba aládé wa, wọn yìí pàṣẹ fọba, àbá lèèyàn dá. Ẹ̀yin kábíyèsí wa, ẹ jọ̀ọ́, ẹ fọ̀já kan ṣoṣo ẹ sọnù, kẹ́ ẹ sì fìfẹ́ tààràtà hàn láàrin ara yín. Bí ṣe kẹ́ gbogbo yín jókòó ṣèpàdé pọ̀, kẹ́nu yín ó kò, káwọn máa rí gbogbo ọ̀wọ̀ ọ̀wọ̀ orí íńtánẹ́ẹ̀tì yìí, ó kù díẹ̀ káàtó. Mo sọ yìí, mo dúró ná fún ti tàsìkò yìí. Tóbi Fásùgbà ló kọ mi. Ẹ ṣeun o, èrò yín ẹ jámọ́ lójú òpó ìsọfúnni ìfi èrò ènìyàn sí. Ẹ máa wò ó, kẹ́ ẹ sì máa pín fáwọn ẹlòmíín lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Àwọn ohun tá à ń gbọ́, àwọn ohun tí èèyàn ń rí, ó máa ń ní í ṣe, ó dẹ̀ máa ń nípa nínú ìgbésí ayé àwọ̀ ẹ̀dá èèyàn. Ó máa ń bọ́ sínú ọpọlọ lọ́hùn-ún láti ṣiṣẹ́, tó túmọ̀ sí pé ohun tá a bá rí, ohun tá a bá gbọ́, ohun tá a ń wò, ó ní iṣẹ́ tó ń ṣe nínú ayé ẹ̀dá. Béèyàn bá gbọ́ orin míì, á jẹ́ orin àdúrà. Kódà ẹlòmíì ò lè gbàdúrà, ṣùgbọ́n tó bá ń kọ àwọn orin àdúrà tàbí tó ń gbọ́ àwọn orin àdúrà, ó lè ti bẹ̀rí ìdáhùn tó ń béèrè fún. Òun ló mú k'Àlàní Nightingale ṣe kinní kan. Orin wọn tí wọ́n pè ní Agbára Kọ́, ó ní àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ kan nínú eléyìí tó jẹ́ pé bó ṣe jẹ́ pé ó ṣòro fún ọ̀pọ̀lọpọ̀ láti gbàdúrà, ó ṣòro fẹ́lòmíì láti sọ ohun tó dáa sínú ayé ara ẹ̀. Orin yẹn gan bẹ́ẹ̀ bá ń kọ́ ẹ̀, máńgẹ́lì tó ń kọjá ó lè tibẹ̀ wá ṣẹ sínú ayé yín. Mi máa ń gbọ́ nínú mọ́tò, lórí ìrìn, ibikíbi tí n bá wà ni mo ti ń gbọ́ orin náà. Ẹ gbìyànjú láti lọ gbọ́ orin Àlàní Nightingale. Gbogbo social media handle wọn, Àlàní Nightingale lẹ́ẹ̀tẹ̀. Ẹ subscribe, ẹ like, ẹ kẹ́ comment, kẹ́ dẹ̀ share ẹ. Ẹ ṣeun.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí mo sùn tàbí mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.